Ìlú méjì tó pàtàkì jù sẹ́mi láyé nù, ìlú méjì tó pàtàkì sí mi. Bẹ́ẹ̀yàn bá yẹ̀yẹ́ ilẹ̀ Yorùbá, gbogbo aṣọ ọjà ní bọ̀ọ̀lẹ̀. Àmọ́ tí yẹn bá sọ̀rọ̀ Ìbàdàn, ní bá bọ́ sọ ọjà alẹ̀ tán tó bọ̀ nǹkan mi. Wọ́n máa ń pòwe méjì nílẹ̀ Yorùbá. Òwe yẹn ni kílùú Ìbàdàn àtọ̀yọ́ Aláàfin kan fi dáhùn tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí. Ládìmú mímọ̀ nìkan ládìmú àdí ẹ̀kọ́ bẹ̀ mú mọ́ láyé ní ń kó bá ntòjọmọ́ dáwà ìsìlámì. Ká gbọ́ Lárúbáwá tó pò, ká lè ka tírà tààrà, ká lè sọ pé àfa báyìí wí, àfa báyìí wí, kó má wàá sí ìwà ń bẹ̀. Àìsí wà ń bẹ̀ làdánwò tí ń kó bá àwọn ọ̀dọ́. Bá padà sọ́dọ̀ ìyá ẹ̀, ó ní, "Ìyá, mo rí ológbò ńlá kan tó tóbi jù yín lọ o, àmọ́ òun dúdú sí ọ̀sì ọ̀bá yìí ni. Ológbò yẹn ò wúlò fún kankan o. Mo rí ológbò tó tóbi jù yín lọ, èmi fọkùn sí lọ́rùn." Ìyá ẹ̀ ní bolo ti rọ́kùn? Olókùn tínrín kan lòún rí nǹkan sọ sí lọ́rùn kó lè mọ̀ pé òun lágbára. Ìyá ẹ̀ ní ìsọjẹ́ ń lọ wo ológbò tó tóbi. Ìyá ẹ̀ bá tẹ̀lé. Nígbà tí ìyá ó débẹ̀, ìyá bá kan kìnìún, ìyá jádànù ni.
Kí gbogbo ẹ̀yin olólùfẹ́ padà sórí ìkànnì Yorùbá Space TV, níbi tá a ti máa ń mú àwọn ètò àti ìròyìn wá fún yín lólókọ̀ òjọ̀kan, gbogbo tó ń ṣẹlẹ̀ káàkiri Nàìjíríà, pàápàá nílẹ̀ Yorùbá ti wa. Ẹ wo, tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí yín rè lórí ìkànnì yìí, ẹ bá wa subscribe, ẹ sì má gbàgbé láti tẹ bọ́tìn kékeré tó dàbí àgbo yẹn tí yóò máa ta yín lólobó ní gbogbo ìgbà tá a bá ti mú fídíò tuntun wá síta. Ẹ wo èyí tá a tún fún wá fún yín lónìí, àrà ọ̀tọ̀ ni. Ó yá, ẹ wá lọ wo bó ṣe ń lọ, ẹnì ṣó níbẹ̀.
Ẹ̀dá tó kọ́lé tó lè bínú jù, ẹ mọ́ sàṣìmọ́, ọwọ́ ara ẹ̀ ni ó fi túlẹ̀ ara ẹ̀ ká.
Allah.
Jẹ́ ń sọ̀tàn kan fún ẹ tí mo gbọ́ lẹ́nu àwọn àgbàlagbà. Arákùnrin kan ló bẹ Ọlọ́run fógójì ọjọ́. Ìtàn àlọ́ àlọ́ ni. Ó wá lálàá, ó wá rí i pé òun gbọ́ ohùn pé ibi tó ti ṣàdúrà 40 days yìí, Ọlọ́run ó bùn ọ lẹ́bùn mẹ́ta o. Tẹ́ bá ń báyàwó yín jà láyé, ìwọ̀nba ní kẹ́ ẹ jam talk, ìbínú Ọlọ́run bẹ́ẹ̀ bẹ́ẹ̀ o. Anabi ní inna sarra rajul inda Allah arrajulu yufdi ila imratihi wa tufdi ilayhi thumma yansir sarraha. Anabi ní the worst man before Almighty Allah, ọkùnrin tó jẹ́ olórí ibú jù níwájú Ọlọ́run, lọ́mọkùnrin tó bá yàwó rẹ̀ lò pọ̀ tán. Kì í ṣe girlfriend o, special case ní tẹ̀yìn o. Ẹni tó bá yàwó ẹ̀ lò pọ̀ tán, tíyàwó ẹ̀ náà bá lò pọ̀, tíjà wá dé, tó wá ń tú àṣírí obìnrin yẹn, bóyá làṣírí tó ń tọ̀hún náà ó bò.
Sallallahu alayhi wa sallam.
Bẹ́ẹ̀ náà lo obìnrin tóun náà ń tú àṣírí ọkùnrin níjọ́ tíjà dé, bóyá làṣírí tiẹ̀ náà ó bò. Arákùnrin bá lálàá lẹ́yìn gbàdúrà 40 ọjọ́, Ọlọ́run ló ń bùn ẹ ní ẹ̀bùn mẹ́ta. Ẹ̀bùn náà ní wípé ó tọrọ nǹkan mẹ́ta lọ́dọ̀ Ọlọ́run. Tó o bá ti fẹ́ tọrọ, ibi tó o ti ṣàdúrà yìí, máa wá bẹ̀, wá sọ pé, "Ọlọ́run, mo fẹ́ lò kan nínú gbàdúrà mẹ́tẹ̀ẹ̀ta o. Ìgbàdúrà kọ́kọ́, nǹkan báyìí mo fẹ́ fi ṣe." Tó o bá sì ti lo mẹ́tẹ̀ẹ̀ta tán, ó ti tán nìyẹn. Arákùnrin bá ọba padà sílé, ọba sọ fún ìyàwó ẹ̀, ó là kú oríire, òun ti gba ìgbàdúrà mẹ́ta níwájú Ọlọ́run. Ah, ìyàwó ẹ̀ ní ẹ̀wá já tọrọ owó. Ó lówó kọ́ ló kàn. Wọ́n sọ fún ọ pé owó lọ́kàn ni. Níjọ́ tóun ti mọ bó o ṣe rí yìí, àwọn ìyàwó àwọn olówó wọn máa ń rẹwà gan ni. Mo fẹ́ kó jẹ́ pé wọ́n lọ́ọ́ rẹwà jù nù gbogbo obìnrin ayé. Ó là kọ́kọ́ tí máa tọrọ. Tí n bá tọrọ yẹn tán, máa tọrọ owó, máa tọrọ nǹkan mi. Ìwọ ni ọkọ́kọ́ rẹwà náà, kí n máa wù ẹ́, kínú mi máa dùn. Ìyàwó bá ní kò burú. Ọba padà síbi títí bẹ́ẹ̀ lọ́hùn. Ìgbàdúrà àkọ́kọ́, Ọlọ́run, mo fẹ́ lò ìyàwó mi jọ rẹwà ju gbogbo obìnrin ayé lọ. Ọlọ́run bá ba sáámi sí nínú tàn àlọ́ àlọ́. Ọlọ́run bá sáámi sí. Nígbà tí ó fi délé, kọ̀dá ìyàwó ẹ̀ mọ̀mọ́. Ó rẹwà débi pé kò sí obìnrin tó rẹwà tó láyé. Àmọ́ àdánwò tọkàn níjọ́ kejì, ntí ń wù ọ́ ń wù ẹlòmíì náà. Àdánwò tó kàn ní pé ńgbà tí ó fi díjọ́ kejì, jọ́ kẹta, bọ́ba ṣe ń páàkì mọ́tò, níjòyè ń páàkì mọ́tò náà, ń pé ọmọbìnrin kan tẹ́ tó wà ń bíbà kọjá ẹ, gómìnà láwọn rí, wọ́n ní ká máa gbé bọ̀. Ní wàhálà bá dé, lọ́ba ń di pé bí gómìnà ṣe ń fẹ́ láàrẹ orílẹ̀-èdè ń fẹ́, làdánwò bá dé. Ọba yàwó ẹ̀jà títí, kò rí control.
Ọlọ́ọ̀lẹ́ ọ̀kan nú ẹni tí ẹ wá gbéyàwó ẹ̀, wọ́n lù lálùkì padà lé ni. Ọba tún padà, ó ló ti dá bẹ́ẹ̀, máa lo ìgbàdúrà kejì báyìí. Ó ní gbàdúrà kejì tí máa lo, Ọlọ́run déyàwó òun ó burẹ́wà ju gbogbo obìnrin tí ń bẹ láyé lọ, tí ó ugly, beauty rẹ̀ lọ́dàdánwò lẹ̀ fóun ńgbọ̀ bá ugly sẹ́bọ̀ nìkan lòun ọmọ dájẹ́. Ọlọ́run bá tún gbọ́ sí lẹ́nu. Ńgbà tí èdélé, ìyàwó bá tún ugly, wọ́n ugly ju gbogbo ẹni ugly jù láyé. Ńgbà tí ó fi délé, ìyàwó ti ugly o, egbò bá kún gbogbo ara ìyàwó, gbogbo èèyàn bá sá fóbìnrin, gbogbo èèyàn sá fún ní wọ́n bá ń bú ọkùnrin yìí pé ìkà abatẹnijẹ́, obìnrin tó rẹwà ayé ọ̀ràn tí bóbìnrin yẹn ṣe rí mọ́ tẹ́lẹ̀, ó ti oògùn bú ló ṣe ọba yé ọmọbìnrin yìí jẹ́ ni. Òun náà bá gbádùn ayé mọ́, ọba tó padà sọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́lọ́run, mo fẹ́ lo gbàdúrà ẹlẹ́ẹ̀kẹta, màá lo gbàdúrà ẹlẹ́ẹ̀kẹta, mo bẹ̀ ọ́ pẹ̀lú orúkọ rẹ tó ń jẹ́. Bíyàwó òun ṣe wà kóhun tó wá ló gbàdúrà lákọ̀ọ́kọ́ tó jẹ́ pé kọ́ rẹ wá jù kọ́ ọ́ gílì bó ń dá padà bẹ́ẹ̀. Ọba dáyàwó padà, ìgbàdúrà mẹ́tẹ̀ẹ̀ta bá tán. Ńgbò délé, ìyàwó ti lálàáfíà. Ọba yàwó tíyàwó ti páàkì ẹrù, ibo ń lọ, Ọlọ́run ò lè bá kàgbélé mọ́. Ó lé lérí ibú ni ọ́, kì í ṣerú ẹ̀ ló yẹ kó wọ́n fẹ́. Ẹ wo bó ṣe waste opportunity nítorí ọ̀rọ̀ obìnrin. Ṣàkáltà náà fún sáká.
Fíìmà lásìtà tó dèrè kò. Tẹkùnú lílà ìmọ̀dá ìnà tẹlẹkọ́ o. Tẹkùnú lílà ìmọ̀dá
Iná tẹ̀lé. Ẹ wá dákun, bàbá Aláàfin kò ṣeé rí fín.
Kò ṣe é fín.
Ọba tó jọba lọ ní jẹ́ Aláàfin, ikú bàbá yèyé kò ṣeé dìtẹ̀.
Ṣe é dìtẹ̀.
Kárẹ́ni tó bínú Àdúlámídì, aráyé ẹ fún wọn lágbomu nítorí wípé wọ́n fẹ́ gbóná.
Aráyé ẹ fún wọn lágbo mu.
Gbogbo ẹni tí bá ń yẹ̀yẹ́ ẹni Ọlọ́run pọ́nlé.
Ọba Aláàfin ò ṣe rí fín. Ikú bàbá yèyé ò ṣe dìtẹ̀. Bàrẹ́ ní tó dìtẹ̀ ọba Lámídì. Aráyé ẹ fún wọn lágbo mu.
Nítorí
wípé wọ́n fẹ́ gbóná. Aráyé ẹ fún wọn lágbo mu.
Ẹni tó bá fẹ́ jẹ́ ọlá láyé kò ní rí ọlá fín.
Allah.
Ìlú Ìbàdàn lápapọ̀, ìlú tó gbonílé tó gbé àlejò, ìlú tó tóbi jù ní gbogbo West Africa, ìlú tó tóbi sí kejì ní gbogbo Africa, ìlú tó jẹ́ pé tí wọ́n bá ń ka àwọn ìlú 10 tó tóbi jù láyé, nínú ẹ̀ nílùú Ìbàdàn wà. Ìlú Ìbàdàn, ẹ má bínú nítorí Ọlọ́run. Ọ̀yọ́ Aláàfin lápapọ̀, àfi kẹ́ ẹ má bínú. Ewúrẹ́ ilé ẹni ní susi ní lára. Ẹ wá rí ìtàn kan ní fi parí ẹ̀. Ìlú Ìbàdàn, ìlú Ọ̀yọ́, ìlú méjì tó pàtàkì jù sẹ́mi láyé nù. Ìlú méjì tó pàtàkì sí mi. Bẹ́ẹ̀yàn bá yẹ̀yẹ́ ilẹ̀ Yorùbá, gbogbo aṣọ ọjà ní bọ̀ọ̀lẹ̀. Àmọ́ tí yẹn bá sọ̀rọ̀ Ìbàdàn, ní bá bọ́ sọ ọjà alẹ̀ tán tó bọ̀ nǹkan mi. Bẹ́ẹ̀yàn bá wá sọ̀rọ̀ Ọ̀yọ́, wọ́n máa ń pòwe méjì nílẹ̀ Yorùbá. Òwe yẹn ni kílùú Ìbàdàn àtọ̀yọ́ Aláàfin kan fi dáhùn tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí. Kí lòwe náà? Méjì lòwe yẹn. Wọ́n máa ń pòwe yẹn, wọ́n ní òròmọdìẹ ò màsá, àmọ́ ìyá ẹ̀ dáwò dìmọ̀. Ìkejì, ọmọ olóńgìní ni ò mọ kìnìún, ìyá ẹ̀ dá ògìdán mọ̀. Ọmọ ológbò kan òun lọ sọnù lẹ́yìn ìyá ẹ̀, àgbàrá òjò gbé, ó sálẹ̀ jẹ́ sálẹ̀ jẹ́ sálẹ̀ jẹ́, ọmọ ológbò yìí náà fi wá di nǹkan. Ó wá rìn, ó rìn bákan bákan bákan, ó fi pàdé ìyá ẹ̀. Ah, inú ẹ̀ dùn, inú ìyá ẹ̀ náà dùn. Ìyá bá ní kọ́ mọ wọn ọmọ tẹ̀lé òun, ọmọ bá ń tẹ̀lé ìyá ẹ̀. Ńgbò òdìjọ́ kan, ọmọ bá ní, "Màmá, àwa ti lajú kọjá bí ẹ̀fà wá sí gbogbo inú igbó yìí, kò tó ń tóun fi ń wá oúnjẹ kiri. Ẹjọ́ wọn dájẹ́ lọ." Ìyá ẹ̀ ní kó dájẹ́ lọ. Ló bá dájẹ́ lọ sínú igbó, ló bá rí kìnìún kan, kìnìún dúdú lórí. Kìnìún yẹn ń sùn lọ́wọ́ ni ló bá fọwọ́ kan kìnìún. Kìnìún ọ̀dáhùn, torí kìnìún wò pé kíní bí èsìn yìí, kí lòun ó fi ṣe.
Ó tọwọ́ bọ kìnìún mú, kìnìún ò ṣe bí ìgbà tó ń rí. Ló bá mú okùn tínrín kan, ó fi de ọrùn kìnìún. Kìnìún ò kúkú sọ̀rọ̀, toró mọ̀ pé àtòun àtòkùn láàrin ìṣẹ́jú kan ni tóun bá fẹ́ já wọn dànù. Ló bá padà sọ́dọ̀ ìyá ẹ̀, ó ní, "Ìyá, mo rí ológbò ńlá kan tó tóbi jù yín lọ o, àmọ́ òun dúdú sí ọ̀sì ọ̀bá yìí ni. Ológbò yẹn ò wúlò fún kankan o. Mo rí ológbò tó tóbi jù yín lọ, èmi fọkùn sí lọ́rùn." Ìyá ẹ̀ ní bolo ti rọ́kùn? Olókùn tínrín kan lòún rí nǹkan sọ sí lọ́rùn kó lè mọ̀ pé òun lágbára. Ìyá ẹ̀ ní ìsọjẹ́ ń lọ wo ológbò tó tóbi. Ìyá ẹ̀ bá tẹ̀lé. Nígbà tí ìyá ó débẹ̀, ìyá bá kan kìnìún, ìyá já dànù ni. Bí ìyá ṣe já dànù, ọmọ náà já tẹ̀lé. Ìgbà yẹn ni kìnìún wá ṣèkì orí, ló wá ró à gbàtọ́kùn àti gbogbo ẹ̀, gbogbo ẹ̀ já dànù. Lọ́wọ́ àfa òwe ọmọ ológbò ní ọmọ kìnìún, bàbá àtìyá ẹ̀ dá ògìdán mọ̀. Ẹni tí ń bùlù Ìbàdàn, tí ń fẹnu sílùú Ọ̀yọ́, ó ní ọmọ ìlú méjèèjì o, kó béèrè lọ́wọ́ àwọn tí wọ́n bí pé bó nílùú méjèèjì sì jẹ́. Ọmọ akéwùgbẹ̀rù wí tó.
Ó wí tó.
Mo ní kí ẹ má ṣe kà yéé. Ọmọ akéwùgbẹ̀rù wí tó.
Ó wí tó.
Mo ní kí ẹ má ṣe kà, nítorí pé rere lÓlúwa fi san rere.
Ẹ̀dá ẹ̀ ṣe rere nítorí ọ̀la. Ẹ̀dá ẹ̀ hùwà rere nítorí ọ̀la. Ọ̀la ẹ̀dá ènìyàn ló pàtàkì jù. Kò sẹ́ni tó mọ̀la yàfó Olúwa.
Ìtàn ẹlẹ́ẹ̀kejì, ó jọ mọ́tà kọ́kọ́ náà. Ọmọ àṣà, ọmọ ẹdìyẹ, òun ni wọn àtìyá ẹ̀ wọ́n jọ ń rìn kiri. Ńlọ bá rìn táretare, ló bá rí àṣà kan, ó dàbí ẹni pé ó dákú ni, bó sì kú ni ẹnìkan ò mọ̀. Lọ́ba rí, lọ́ba ní, irú ẹyẹ burúkú wo lélẹ̀ eléyìí ṣe á tóbi báyìí? Eléyìí ò wúlò bí àwọn tí wọ́n bí òun. Ló bá padà sọ́dọ̀ ìyá ẹ̀, ó ní, "Ìyá, mo rí nǹkan kan." Ó ní, Mo rí adìẹ kan tó fẹ́ jọ yín, àmọ́ tóbi jù yín lọ o. Ẹyẹ yẹn rí sí ọ̀sì ọ̀bá, ẹnu ẹ̀ gùn sọ́bọ́lọ́ bí wèrè báyìí, ọrùn ẹ̀ tún tẹ̀. Kódà mo tún rí, mo rí tíyẹ rẹ̀ gùn bí ìyẹ́ wèrè, kò wúlò fún nǹkan kan." Ìyá ẹ̀ ní bolo ti rí? Ó ní ẹ̀ka lọ. Ìyá ẹ̀ bá tẹ̀lé òròmọdìẹ kẹ́jẹ́ kẹ́jẹ́ kẹ́jẹ́, ní ẹ bá kan àṣà níbi tó sùn sí. Ìyá ní, yéé, ikú ló ń fi ṣeré yìí, tó bá ìtajíbá ọyọ́ ọ̀pá ọyọ́ pòun tó ń jẹyà ẹ̀. Ní wọ́n fi máa ń pòwe wípé òròmọdìẹ ò màsá, ìyá ẹ̀ dáwọ́ dìmọ̀. Òròmọdìẹ lè má mọ̀ ìlú Ìbàdàn bó ṣe tó o. Òròmọdìẹ lè má mọ Aláàfin bó ṣe tó o. Òròmọdìẹ lè má mọ Ọ̀yọ́ Aláàfin bó ṣe tó nínú ìtàn látayébáyé àtòní àárọ̀ yìí. Tó bá dọ́dọ̀ àwọn tí wọ́n bí, wọ́n sọ fún pé nǹkan ju nǹkan lọ. Wọ́n sọ fún pé ojú tó bá kéré, bí ojú títà lùbọ́ bá kówọ̀, tó bá ń wo oòrùn lọ́sàn-án gan, yóò máa sọ pé kò sóòrùn ní sánmà ni, nítorí pójú yẹn ò gbádùn. Ẹnu ẹni tí ò gbádùn, ẹnu ẹni tó sick, tí wọ́n bá bu omi sí lẹ́nu, yóò ní ta ló bu tó korò báyìí sóhun lẹ́nu, torí pé ẹnu rẹ̀ ti korò tẹ́lẹ̀. Ìlú Ìbàdàn, ìlú Ọ̀yọ́, ìlú tó tóbi ni, ìlú alápọ̀nlé ni, ìlú tán ìpìlẹ̀ ilẹ̀ Yorùbá ni. Ọlọ́run ò ní já wa wálẹ̀, Ọlọ́run ò ní sọ wá dèrò ẹ̀yìn lábáríkà Alukur'an. Aráyé dájọ́ pé kìnìún ló lórí ẹranko. Kí ni measurement, kí ni yardstick tí wọ́n lò tí wọ́n fi gbà pé kìnìún ló lórí ẹranko? Ẹranko tó láyà ju kìnìún lọ wà, wọ́n ń pè ní ọ́níbàjà. Oró ejò ọ̀ràn, oró àkekèé ọ̀ràn, kò tóbi ńlọrẹ́ ni ò jẹ́ kó lè dá yẹ́rú. Ntó bá gbé yín lé, bí egungun bá lé, bí irin yóò fọ́. Àmọ́ wọn ò fi jọba ẹranko. Kí ló fà á? Ó láyà, àmọ́ kò ní bírèèni téèyàn fi lo àyà níní. Bó o bá láyà láyé, o gbọ́dọ̀ ní bírèèni pẹ̀lú ẹ̀. Ìláyà níní ká da nǹkan rú Kò sọ yẹn dolórí. Tẹ́ bá wá Google, tẹ́ bá béèrè kí nìdí tí kìnìún fi wá jó lórí, wọn á ní leadership style òun ló dáa jù láàrin gbogbo ẹranko.
Allah.
Ọláyà, kò sí tí kìnìún ò lè face. Káníká yára ni kìnìún ò yára tó tiger o. Eyín kìnìún ò sharp tó ti tiger, àmọ́ òun lọ lórí jungle, òun lọ bá ẹranko. Ìyẹn ń túmọ̀ sí pé Ọlọ́run fẹ́ kó láyà, Ọlọ́run fẹ́ kó láyà lórí gbogbo nǹkan. Hadith Anabi ni al-mu'minu qawiyyun khayrun wa ahabbu ila Allahi min al-mu'mini da'if.
Sallallahu alayhi wa sallam.
Olùgbàgbọ́ òdodo tó wà courageous, tó láyà, olóore níwájú Ọlọ́run ju olùgbàgbọ́ òdodo tó jẹ́ ojo lọ. Àmọ́ tó o bá fẹ́ láyà, láyà pẹ̀lú ọpọlọ. Ọmọ ìyá mi, nínú ayé, tá a bá wò ó lọ, tá a bá wò ó bọ̀, àwọn tí wọn bá láyà láyé, wọ́n tètè máa ń láṣeyọrí láyé tó bá wà nù kádàrá wọn. Ojo kò sínú ẹni tá a kọ orí díẹ̀ nínú ojo ńlórí eré wà fún.
Allah.
Ọmọ ìyá mi, tó bá láyà dáadáa, ìṣòro tí ń gbé àwọn èèyàn yílẹ̀ tó sọ ayé ẹlòmíì di jágbajàgba, sábàbí tí ó máa gbé wọ gòkè ní ọmọ jẹ́ tó bá láyà o. Tó o bá láyà, tó bá làákà ìmú, tí kìí ṣe ìláyà àti wèrè, progress kìí jìnnà sẹ́ni tó bá láyà. Ẹni tó bá láyà, tó wà courageous, wọ́n ń tètè máa ń di hero nínú ayé. Kódà ó ti ṣẹlẹ̀ rí níwájú Ọlọ́run, ìláyà fi gbàdúrà nígbà míì a máa jẹ́ kọ́lọ́run ó change decision rẹ̀ nígbà míì.
Allah.
Ìwọ lè lérò yìí pé báwo ni àyà níní ṣe fẹ́ change decision? Máa fún ẹ ní àpèjúwe. O gbọ́dọ̀ gbéraga sọ́lọ́run, àmọ́ o gbọ́dọ̀ láyà láti proof case ẹ̀. Ọlọ́run sọ̀tàn Nábì Musa fún wa nínú Al-Qur'an. Tí Musa bá fẹ́ nǹkan lọ́dọ̀ Ọlọ́run, dìwé bí ṣe máa proof case ẹ̀, èèyàn mọ̀ wípé ẹni tó láyà ni. Nínú Al-Qur'an, nínú Suratul A'raf verse 155, àwọn ọmọ Israel ni wọ́n ṣe Ọlọ́run. Ọlọ́run wá ní ọ̀dà ìrẹ́ Musa kó 70 rajulan, 70.
واختار موسى قومه 70 رجلا لميقاتنا.
Ọlọ́run nígbà tí Musa tó kó àwọn èèyàn 70, àwọn aṣojú 70, àwọn nùkọ̀báwù 70, tó kó wọn wá síwájú àwọ̀ Ọlọ́run láti wá tọrọ àforíjìn lórí ẹ̀ṣẹ̀ ìdá nǹkan pọ̀ mọ́ Ọlọ́run táwọn ọmọ Ísírẹ́lì tí wọ́n ṣe nígbà tí Musa lọ sórí òkè.
فلما أخذتهم الرجفة.
Falama akadá tí wọ́n rọjì fatún. Ọlọ́run ní nígbà tí wọ́n déwájú Ọlọ́run, tí wọ́n dé mìkọ́ọ̀tì Ọlọ́run, torí gbogbo àyè lọ́lọ́run wà.
قال ربي
Nígbà tí èmi Ọlọ́run tí mo dé ariwo sí wọn, wọ́n kàn gbọ́ ariwo lójijì gbọ́m, gbogbo àwọn 70 yẹn dẹ̀ kú lẹ́ẹ̀kan náà.
Allah.
Musa nìkan ló kù tó wà láàyè.
Oh.
Musa wá fèsì Ọlọ́run lásìkò ṣòro, lásìkò challenge. Qala rabbi.
لو شئت أهلكتهم.
Ahlakitahum, oní ìrẹ́ Ọlọ́run, laosehita.
أهلكتهم.
Ọlágbára láti pa wọ́n sílé kí n tó kó wọn déyìn, ọlágbára láti pa wọ́n lójú ọ̀nà, ọlágbára láti pa wọ́n nígbà tí wọ́n ń ṣe ọ́. Ó sì jẹ́ pé ńgbà tí mo kó wọn déwájú rẹ, Ọlọ́run ló wá pa wọ́n. Ó fẹ́ sọ mí lẹ́nu ní Ọlọ́run.
وإياي تهلكون.
Tẹ̀síwájú.
بما فعل
Afatuhulikuna bima fa'ala sufaha'u minna.
إن هي إلا
Mo bọ̀. Afatuhulikuna, Ọlọ́run, kí ló dé tó fẹ́ pa gbogbo wa run? Bima fa'ala sufaha'u minna, pẹ̀lú tí àwọn òmùgọ̀ àárín wa, ọ̀tọ̀ làwọn tó ṣe ọ́, gbogbo wa ló fẹ́ parun ni. Ó sì pààyàn 70, ìwọ ló ní kó wọn wá. In hadha illa fitnatu.
إن هي إلا فتنتك.
Ọlọ́run, bó o ṣe gbọ́rọ̀ rẹ dé ló gbédè yìí o. Tó o bá fẹ́ da ẹ̀dá láàmú, tó o fẹ́ ṣì àwọn kan lọ́nà, fìtínà ló gbé kalẹ̀. Ẹni tí ó ṣìnà ó sì ṣìnà.
Allah.
Ẹni tí ó sì mọ̀nà ó sì mọ̀nà. Olúwa sọ o fẹ́ ṣì wá lọ́nà ni àbọ̀ fẹ́ fi wá mọ̀nà?
تضل بها من تشاء.
Ẹni ó bá wù ẹ́ wàá ṣì lọ́nà.
وتهدي من تشاء.
Ẹni ó bá wù ẹ́ wàá fi mọ̀nà.
أنت Waliyuna.
Olúwa wa o, alẹ́ lòmíì ta lè lọ sábà tó jù wọ́n náà lọ.
Faghfir lana.
Foríjì wa Ọlọ́run.
Warhamna.
Ṣàánú wa Ọlọ́run.
Wa anta khairul ghafirin.
Ìwọ lọ́lọ́run ọba tí ṣàforíjì fẹ́rú.
Wa anta khairul ghafirin.
Kí ni tí mo sọ débẹ̀? Ànábì wo ló tún láyà tó lè sọ fọlọ́n pé ìní ìyá ilá fìtínà túkà? Ó tún gbé fìtínà di Ọlọ́run, ó tún gbé tíráyà rẹ di Ọlọ́run, ó tún gbé ìdánwò ńlá dé Ọlọ́run. Ìdánwò ló gbé dé tẹni tí ó sọrí burúkú fi sọrí burúkú. Kí ló dé tó pa àwọn èèyàn yìí, Ọlọ́run? Ó sì dákun, ó sọ mí lẹ́nu, sẹ́mi nìkan ni màá wá sọ̀kalẹ̀ lọ́ọ́ bá àwọn ọmọ Ísírẹ́lì? Ah, Ọlọ́run, àfikọ́ bá mi jí wọn o.
Ìníyà.
Ọlọ́run sì dá lóhùn lójú ẹsẹ̀. Ọlọ́run ní kí gbogbo àwọn 70 yẹn ó dìde. Ọba mi jí wọn dìde. Kí ló fà á? Ó hágìw kéèsì ẹ̀ níwájú Ọlọ́run pẹ̀lú àyà níní. Antawali yìí náà ọ̀ lẹ́lòmíì tó péjọ Ọlọ́run lọ. Kí ní bá ọ lẹ́rù níwájú Ọlọ́run tó lè sọ ní tó fẹ́? Kí ló dé tó lè hágìw kéèsì ẹ̀ níwájú Ọlọ́run? Àyè kan tó wà nínú Quran tí Musa ti hágìw kéèsì ẹ̀, tí ó máa jẹ́ kọ́lọ́pọ̀lọ́ ó mọ̀ wípé Anabi Musa ó ní àyà. Ẹlẹ́ẹ̀kejì, nígbà tọ́lọ̀ ní kí Musa lọ bá Fìràwọ́nà, lọ kánú Kùránì bó ṣe hágìw kéèsì ẹ̀ one after another, kọ́lọ́hún tó sọ pé kọ́lá kọ́lí wù tí tasùlá kàyà Musa. Musa, mi ò wẹ̀yìn wò, gbogbo tó béèrè ni mo fún ẹ. Ó béèrè ni Ọlọ́run tó Ọlọ́run náà wá hágìw tààrà ẹ̀ pé wàlá kọ́dí mọ́nà alayka maratan ukhra, ebe mi náà ti ṣe ọ lóore rí, mo ṣàánú rẹ rí nígbà báyìí, nígbà báyìí, nígbà báyìí. Ọmọ ìyá mi, mo bẹ̀ ẹ́ nítorí Ọlọ́run, má fojú kọ́rọ̀ rẹ, mò ń ké fún ẹ.
Fún ẹ.
Láyà kò sì tún níwà kún nítorí Ọlọ́run. Àyà níní tí ò níwà ó asán ní jàmá. Má fojú kọ́rọ̀ rẹ, mò ń ké fún ẹ.
Ṣùgbọ́n má fojú kọ̀rọ̀ ẹ̀, mò ń ké fún ẹ.
Láyà kò sì tún níwà kún nítorí Ọlọ́run. Àyà níní tí ò níwà ó asán ní jàmá.
Má fojú kọ̀rọ̀ ẹ̀, mò ń ké fún ẹ.
Ọmọ ìyá mi, tọ́rọ̀ bá dọ̀rọ̀ ẹ̀sìn, tá a bá ń sọ̀rọ̀ kéèyàn wà courageous, ẹ̀yin tẹ́ wọlé sórí íńtánẹ́ẹ̀tì, ẹ bá mi share. Nínú ìrànlọ́wọ́ tẹ̀yin náà lè ṣe fún mi táàjọ máa gba ládàá wá sí i ni pé kẹ́ ẹ share at least 10 10 times. Ẹ bá mi bó lọ kó lọ fáà, ẹ share rẹ̀ jìnnà. Ẹ wá má gbọ́wọ́ kúrò lórí like and love. Ẹ bá mi tẹ like and love, ẹ bá mi like, ẹ comment, ẹ wá máa share láì gbọ́wọ́ dúró. Ọba mi ó san yín lẹ́san dáadáa.
Rọ̀wásíyà.
Nínú ètò Ọlọ́run, oríṣi méjì làyà níní tẹ̀dá ni. Àwọn kan láyà láyé, àbí wọn máa yà níní ni. Àwọn kan ní àyà láyé, àdánwò ayé ló sọ wọ́n dẹni tó láyà. Ẹni tó bá láyà nínú ẹbí, àpèjúwe ká ní ẹnìkan tó láyà nínú ẹbí, nínú ìran, nínú ìlú, tí ò ní jẹ́ kó re wọn fò dànù, ó dà gẹ́gẹ́ bí àpáta tọ́lọ̀ ń sọ̀kalẹ̀, mountain tọ́lọ̀ ń sọ̀kalẹ̀ sórí ilẹ̀. Kì í ṣe gbogbo ilẹ̀ ó ní àpáta wà. Waja'alna al-arda mi'adan, alam naj'al al-arda mi'adan. Ọlọ́ni ẹ gbọ́, èmi ṣé kìí ṣèmi Ọlọ́run ni mo tẹ́ ilẹ̀ pẹrẹsẹ ni?
Wàlíjìbálà àwùdádá.
Mo wá fi àwọn àwùtáàdù èèkàn lórílẹ̀, àpáta lèmi Ọlọ́run fi ní kílẹ̀ òun kóra dúró. Ilẹ̀ tá ń bẹ lórí ẹ̀ yìí bíi bọ́ọ̀lù lórí yìí gidi. Bọ́ọ̀lù yẹn wá ń sá eré yípo òòrùn. Aré tí òòrùn ń sá, tí òòrùn tí ayé ń sá yípo òòrùn, aeroplane ò lè sá. Láàrin wákàtí kan, ayé ń gbé wa yípo òòrùn ní kìlómítà tó fẹ́ tó 1,000 kìlómítà. Eré burúkú, àmọ́ a lè mọ̀ kí ni ò jẹ́ ká mọ̀. Àpáta tọ́lọ̀ ń jù sáàrin ilẹ̀, òun ló mú ilẹ̀ dúró. Níbòmíì, Ọlọ́run ní waja'alna fil ardi rawasiya.
Fil ardi rawasiya.
Èmi Ọlọ́run mo fi àwọn àpáta kọ̀ọ̀kan sáàrin ilẹ̀ kọ̀ọ̀kan lọ, àǹtẹ̀mí dàbí im, nítorí kílẹ̀ ọmọ bá àmọ́ ṣèkì mọ́ wa lẹ́sẹ̀. Ètò túmọ̀ sí pé tí ó bá sí àpáta tí Ọlọ́run sọ sí àárín kọ̀ọ̀kan lórí ilẹ̀ ayé, ilẹ̀ ọba máa ṣèkì máa lẹ́sẹ̀ bá a ṣe rìn ni. Kùránì ló wí bẹ́ẹ̀. Àwọn onísáyẹ̀nsì ayé wa dá sí i, wọ́n ní bẹ́ẹ̀ ni, òdodo ni Kùránì sọ.
Àpáta ló jẹ́ ká yọ balance, àpáta ló mú ayé dúró. Bá pàtà tí ayé ṣe ń bẹ, àwọn àpáta èèyàn náà ń bẹ. Àwọn kọ̀ọ̀kan ń bẹ tí wọ́n jẹ́ ẹni ó láyà tọ́lọ̀ ń jù sáàrin agbo ènìyàn ní kọ̀ọ̀kan ní kọ̀ọ̀kan ní kọ̀ọ̀kan. Family tí ò bá ní ẹnìkan at least tó gbóyà, wàláhí, ogun tí ò tógun lọ́mọ ń kóru family bẹ́ẹ̀ lọ. Gbogbo àwọn bàbá wa tí wọ́n jagun nílẹ̀ Yorùbá, akin ni wọ́n, hero ni wọ́n. Ẹlòmíín bẹ tí ò lóògùn tó jẹ́ pé àyà níní lónìí. Àwọn bàbá wa ní àyà níní ó tó oògùn lọ́tọ̀. Tó o bá láyà, ó máa jẹ́ alọ́sọmọ́dìgbàbọ̀n lọ́wọ́ ọmọ òjò. Ọmọ ìyá mi, tó bá ń bẹ láyé, fìlìjúbù ní Harun wàfíl ọkùndámì makirumatun.
Walimari ubili jubuni la yanju minali kọdami. Walimari ubili jubuni la
yanju minali kọdari, minali kọdari, fìlìjúbù ní Harun.
Fili jubuni ọrùn wá fili kìdámi makirumatun.
Àfààní ẹ̀gbọ́. Orí burúkú ní bẹ níbi kó o má láyà, àìdáa ní bẹ níbi kó o ya ojo. Wàfíl ìkìdámì makirumatun. Àpọ́nlé ní bẹ níbi kẹdà ọ láyà láyé, àmọ́ ìláyà tó bá láàka ìmú ni, kì í ṣe ìláyà.
Walimari ubili jubuni la yanju minali kọdari.
Bájá bá ń ṣínwín, ó yẹ kó mojú náà.
Walimari ubili jubuni la yanju minali kọdari.
Bó o bá ya ojo jù, ojo ọ̀ sọ pé kó bọ́nu kádàrá Ọlọ́run.
Allah.
Ẹni akádàrá kú mọ́ ikú òmu, ẹni akádàrá pé nǹkan ó ṣe yóò ṣe. Níta bá kọ mọ́ kádàrá rẹ ní òsè, kí ló wá dé tọ̀ láyà tọ́ba làákà yìí?
Fili jubuni àrùn wọ́n fili kìdámi makirumatun.
La ilaha illallah.
Walimari ubili jubuni la yanju minali kọdari. Walimari ubili jubuni la yanju minali kọdari.
Ọmọ ìyá mi, bàbá wa oníwàásí àgbáyé, bàbá Sultanu wa Izin, bàbá Muyideen Ajani Bello, Ọlọ́run ò bá ní ṣàforíjì fún.
Àmín.
Àyà níní ni bàbá fi jí sí Ọlọ́run. Ká la ọ̀rọ̀ mọ́lẹ̀ wáì kẹ́rù ọba ẹni tí wọ́n ń sọ̀rọ̀ níwájú ẹ̀. Bàbá lónìí ká sọ̀rọ̀ níwájú ọba, ká sọ̀rọ̀ níwájú gómìnà, ká sọ̀rọ̀ níwájú ààrẹ, ká máa di ilẹ̀ mú. Bàbá lónìí ká sọ̀rọ̀ ní sọ̀ǹtẹ̀ ẹ bá fẹ́ ṣe, ẹ wá ṣe. Èyí tọ́lọ̀ ń fi rán bàbá nù ọ̀tọ̀ọ̀tọ̀ ní tọ́lọ̀ ń fi rán kálukú. Ọ̀dọ́ tí ó bá pọ̀ wọn ó kọ́pì bàbá Muyideen ní zamani yìí, ó lè bára ẹ̀ níbi tí ò lérò. Òdodo ọ̀rọ̀, ọpọlọ lèèyàn fi gbé kalẹ̀. Bàbá jíṣẹ́ Ọlọ́run nígbà tí ò tí ì sí íńtánẹ́ẹ̀tì náà ti ń jíṣẹ́ Ọlọ́run. Bàbá jíṣẹ́ Ọlọ́run nígbà táwọn ìjọba ayé ò tí ì yẹ ẹranko tó yẹ làwọn tẹ́ ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ sìn. Bàbá jíṣẹ́ Ọlọ́run nígbà táwọn ọ̀dọ́ ẹ̀sìn gan ò tí ì yàtara wọn báyìí. Ọlọ́run ìyẹn lọ́lọ́run lò tó fi rọ̀ wọ́n lọ́rùn láti la òdodo mọ́lẹ̀. Ọ̀dọ́ tí ó bá kọ́pì wọn sìn, wo ọjọ́ orí ẹ̀ ní tó fẹ́ wí sọ́jọ́ orí ẹ̀ gbé, wo ẹ̀yìn ẹ̀ wò, so ní fámìlì tó lè fẹ̀yìntì tó bá yíwọ́, tó bá ní bọ́ bá ṣẹlẹ̀, iṣẹ́ Ọlọ́run ló ń jẹ́, Ọlọ́run rẹ̀ ọ̀yọ́, Ọlọ́run lè wọ ẹni ràn o.
Allah.
Tó o bá fọpọlọ lo ìgboyà rẹ̀, àwọn bàbá yìí ṣe kọ́ṣe lóòótọ́, ó dáa kéèyàn kọ́ sí àwọn bàbá yìí, àmọ́ fọpọlọ ṣe kọ́ ọ má bàa jẹ̀bi ọ̀rọ̀. Báwọn bàbá yìí ṣe jíṣẹ́ Ọlọ́run, bó ṣe jẹ́ pé ìgbàgbà bàbá Muyideen Bello láàyè tó wọ́n fi ọpọlọ ṣe. Wọ́n á sọ̀rọ̀ míì nígbà míì yóò le, wọ́n ó dẹ̀ sọ míì yóò dẹ̀, wọ́n sọ míì yóò dẹ̀, wọ́n tún sáré gbélé, wọ́n sì sọ míì yóò le, wọ́n sáré dẹ̀ nígbà míì. Ìyẹn ni ò sí làákàyè rẹ̀ fún majority àwọn ọ̀dọ́ mọ́. Wà kún rọ̀jù lánàá alálẹ̀ àhàwà lè jálídà.
Wàṣímàtúkà sàmàtù wàlíwàfà o. Wàṣímàtúkà sàmàtù wàlíwàfà.
Wà kún rọ̀jù lánàá jẹ́ arákùnrin kan tí ó láyà alálẹ̀ àhàwà lè jálídà, tó jẹ́ pé gbogbo condition tó bá bára rẹ̀, ayé ọmọ bá ẹ lákin.
Wàṣímàtúkà sàmàtù wàlíwàfà.
Àmọ́ ìwà tó fi báàkì àyà níní tí ó fi gbé ẹ débi oríire, ó ní àsàmáàtù, ìwà àánú. Bọ́ ọ bá láyà, má fi ṣèkà. Bọ́ ọ bá láyà, má fi bà tẹni ẹlẹ́ni jẹ́. Tọ́ ọ bá láyà, Ronú kó o tó sọ̀rọ̀, máa ṣàánú, wàlúwàfáàwù, kó o sì máa pé àdéhùn. Ẹ wò ó lápèjúwe. Saheed Òṣùpá, olórin, ọba orin, ó kọrin kan lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, ẹ̀kọ́ ń bẹ ń bẹ. Apá kan ọ̀rọ̀ yẹn lè tako àkídà o, torí anabi ní khatamal anbiya.
Sallallahu alayhi wa sallam.
Anabi ní the seal of all prophet, ó ní òpin gbogbo àwọn anabi Ọlọ́run ní hakiki yan. Àmọ́ òun wá lọ lo ọ̀rọ̀ yẹn, ẹ̀kọ́ ń bẹ níbẹ̀ fún ẹni tó bá fẹ́ kẹ́kọ̀ọ́. Ó láwọn táwọn ẹjọ́ ń kọ fújì, ọmọ ìyá mi, family tí tógun bá ti pa ẹni ó láyà nínú wọn, wàláyì wọ́n lè máa ráre o. Ó láwọn táwọn ń kọrin, ó láwọn kan ànábì làwọn. Mo ti sọ pé ìyẹn ò sínú nǹkan tí àkídà gbé kalẹ̀. Ó ní ànábì lòun, ànábì Pasuma, ànábì Òṣùpá, ànábì Òbésèré, ànábì Wàsíù Àyìndé, ó kà lọ bẹ́ẹ̀. Ó wá láwọn kan ní sàábà. Kí wàá lọ̀rọ̀ làákàyè tó sọ? Ó ní sàábà ò lè dànábì láéláé. Ibi tí àwọn èèyàn ò ti píìkì ọpọlọ nìyẹn. Pípé èèyàn ara èèyàn ní ànábì, kódà bó jẹ́ ti lákọ́bù, kó kàn nickname ara ẹ̀, ó lè rí bákan nínú àkídà. Àmọ́ nǹkan tí ń gbìyànjú láti sọ ni pé ẹ lọ́ọ́ wà creative, ẹ lọ́ọ́ fi creativity kún tẹ́ ẹ bá gbé dání. Tó o bá ń kọrin lórí ojú ọ̀nà kan, ànábì kan ní ọ ní fánì tó o mú, tó o bá ti copy ẹnìkan nínú bó ṣe yé òun mọ, tí ò dẹ̀ yẹ, tí àkídà ò gbà bẹ́ẹ̀. Ànábì kan ní ọ lórí fánì tiẹ̀, tí ò bá ti jẹ́ pé o copy ẹnìkan, ó dá gbé sílẹ̀ ní ànábì kan ní ọ. Gbogbo àwọn tí wọ́n ń dá nǹkan yẹn lẹ̀ láwọn nìkan, ó ń fi wọ́n wé ànábì Ọlọ́run, torí ànábì Ọlọ́run kọ̀ọ̀kan ńlọ gba wáàyí wá. Nǹkan ẹyọ kan ló kó wọn pọ̀, ó ní wàdà níyà Ọlọ́run, ọ̀kan ṣoṣo lọ́lọ́run. Àwọn nǹkan díẹ̀díẹ̀ yàtọ̀ nínú iṣẹ́ táwọn ànábì Ọlọ́run wá jẹ́. Ntí mo wá fẹ́ lò ń bẹ̀, ó wá ní sàábà ò ní dànábì láéláé. Ohun tó ń try láti sọ ni pé copy copy ò lè, kò sí bó ṣe lè ṣe tó ò lè tó ẹni tó ń copy.
Allah.
Ibi creativity wà nù pé ẹ̀yin tẹ́ ẹ já fa ẹ̀kọ́ ń bẹ̀ ń bẹ̀ fẹ́ni tó bá anabi ní alhikmatu dalatul mu'min haythuma wajadtumuhu fakudhu. Wisdom, property mùsùlùmí tó sọnù ní anywhere alẹ́ ti lè rí wisdom. Anabi ní gbogbo bí ẹ bá ti rí ọgbọ́n, ẹ tètè dì mú. Ìyẹn lèmi fi rí ọgbọ́n nínú orin King Saheed Òṣùpá. Àwa tá a wá jà fa ẹ̀kọ́ kan nìyẹn náà kọ́ àwa náà. Bàbá Muyideen Bello ti jí sí Ọlọ́run, wọn ti lọ. O ò lè copy bàbá Muyideen Bello tó fi ga tó bàbá Muyideen, kì í sábà wáyé bẹ́ẹ̀, kì í sábà wáyé bẹ́ẹ̀. Tàfà wo ni ó fi wákà ṣe wáàsí, fi wáàsí ṣe wákà tí ó wàá tó bàbá Dòdò tìlú Ìlọrin jọ́símọ́ báwọn ṣe gbé wá láyé jọ́hun tí wọ́n fi lo ayé tí wọ́n dẹ̀ rí ìgbàlò? Wákà lásán làwọn ń dá, ó dẹ̀ ń di wáàsí. Bàbá kò kéwúkè béèrè ká ṣe wáàsí títí ká dẹ̀ máa lọ sùn sínú sàárè ní tìbẹ̀rù Ọlọ́run. Ìlànà kan táwọn mú wá nìyẹn. Wáàsí bàbá Sẹ́wù Kamaludin, kò sí bó ṣe lè copy wọn tó, o lè bí tiwọn lórí ntọ́lọ̀ ń gbé fún wọn. Wáàsí bàbá Sheikh Adam, kò sí bó ṣe lè copy wọn tó, báyé bá ń pariwo rẹ níbẹ̀rẹ̀ ń gbọ̀ báyà wọn ní padà yà sí ọmọ, torí wọn náà ò ní creativity. Bàbá Sheikh Zazali, ó fẹ́ àwọn nínú sautu Markaz, ohun Markaz náà ti yọ ohun Zazali, wọ́n twist ẹ̀, àwọn náà dọ́gbọ́n sí i, Ọlọ́run fàṣẹ sí i, ó dòun. Kí ni wọ́n fẹ́ dán? Kí ni wọ́n fẹ́ create? Kí ni creativity tó fi fẹ́ promote
Fìlìjúbù ní ẹrù wá fìlì kìdá mi mákèrò màtó. Wàlí mẹ́rin ubìlì jùbù ní láyà ń jù mí nàlí kọ́dàrí. Wàlí mẹ́rin ubìlì jùbù ní láyà ń jù mí nàlí kọ́dàrí.
Ìyẹn ló fa Akéwùgbà Gold, ọmọ Akéwùgbẹ̀rú. Èmi náà twist tèmi látara ohun Zazali, èmi náà tún yọ tèmi, òun lòun tèmi. A'udhu billahi minash shaitani rajim.
Bismillahir Rahmanir Rahim.
Èmi náà yọ látara òun Sheikh Zazali. Mo gbé wá sí tèmi kalẹ̀ lórí research, science and technology. Mo gbé wá sí mi kalẹ̀, ìròrí àfáà, àwọn àfukárò, àwọn àfáà, àfukárò ulama. Àfáà kan wí báyìí nínú tíra báyìí, àfáà kan wí báyìí nínú tíra méje. Mo rí i pé èmi ò fẹ́ lo ìlànà yẹn, kì í ṣe tàìka tíra bẹ̀tí yóò máa waste time mi. Èyí tó bá dáa níbẹ̀, tó bá bá tí mò ń sọ, mo máa lọ náwó gan straight, màá dẹ̀ fi sínú ọ̀rọ̀ mi, yóò dẹ̀ wọlé síbẹ̀. Gbogbo àsìkò tí sẹ̀sẹ̀ máa ka bọ́ bá lọ mùjáládì 10, tó lọ mùjáládì 12, èmi ti tún rìn jìnnà, mo ti kó ń bẹ̀ yẹn, mo ti yọ tí ń yọ, mo ti lọ jìnnà. Bolórí rẹ bá bí ẹ, bá lálùbáríkà bá pẹ́
Bá bí ẹ, bá tọ́ ẹ,
bí wọn náà bá sì tún fẹ́ gòkè, ó di dandan kó o tún ra mú.
Bólórí rẹ bá bí ẹ, tá lálùbáríkà bá tọ́ ẹ, bí wọn náà bá sì tún fẹ́ gòkè, ó di dandan kó o tún ra mú.
Akéwùgbẹ̀rù ló bẹ́ mi, Bàbá Akórèdé ló kọ́ mi, Aláàfin Adéyẹmí gbé mi ó dòkè, síbẹ̀síbẹ̀ mo tún tún ra
Ló bẹ́ mi. Ló kọ́ mi. bí. Bólórí rẹ bá bí ẹ, bá lálùbáríkà bá tọ́ ẹ, bí wọn náà bá sì tún fẹ́ gòkè,
ó di dandan
kó tún ra bí.
Ọmọ ìyá mi, tá a bá ń sọ̀rọ̀ pé kò láyà láyà tó bá làákàyè mu, ẹ̀yin olórí ẹlẹ́sìn, ẹ jẹ́ á fura, ẹ jẹ́ ká fura sí àyà níní láàpẹ eléyìí tí ń ṣẹlẹ̀ láàrin àwùjọ àwa mùsùlùmí yìí. Baba Sheikh Muyideen Ajani Bello rahimahullahu rahmatan wasi'a, nínú àwọn ọ̀rọ̀ mọ́ lè gbàgbé tí bàbá sọ kan tó jáde láyé, wá sí wọn kan bẹ tó ń tẹ̀dí sìn. Bàbá ní láyé jọ̀hún, tẹ́ ẹ bá rí ọmọ kan tí kàn kí àwọn èèyàn with respect, tó dẹ̀ ní tìjú, àwọn èèyàn ò ní, "Ah, ọjọ́ ń pa àfa ni, ọjọ́ ń pé ń kéwu lọ́wọ́ ni, ah, ọmọ kéwu ní ọ̀jẹ̀." Àmọ́ láyé òde òní, bẹ́ẹ̀ bá ti rí ọ̀dọ́mọkùnrin tí bá ń hágìw, tí ń ṣe bí ẹni nǹkan gbá lórí, àwọn èèyàn ò ní, ṣé kìí ṣe pé ó ti ń kọ́pì àwọn kan nínú àwọn apá kan àwọn ọlọ́mọkéwò? Ẹ̀kọ́ la dì mú, mímọ̀ nìkan la dì mú, àdí ẹ̀kọ́ bẹ̀ mú mọ́ láyé ní ń kó bá ntòjọmọ́ dáwà ìsìlámì. Ká gbọ́ lárúbáwá tó pò, ká lè ka tírà tààrà, ká lè sọ pé àfa báyìí wí, àfa báyìí wí, kó má wàá sí ìwà ń bẹ̀. Àìsí wà ń bẹ̀ làdánwò tí ń kó bá àwọn ọ̀dọ́ Islam.